Ṣe gbọ́ mi, ẹ̀yin ará mi? Fúlàní á fi dà, á fi gbé yín, orí yín á fi gbé bọ́lẹ̀. Mrs Fọláwíyọ, Mrs Túndé Fọláwíyọ, bọ́kọ ẹ sọ̀rọ̀ kó lọ bá bàbá Tinubu o. Ìsìláàmù kan náà ní gbogbo yín o. Ìyàwó ọmọ bàbá àdínì, sọ fọ́kọ ẹ wípé ò fẹ́ kí Ọlọ́run bá ọmọ ẹ jà o, kó lọ sọ fún bàbá Tinubu kó jẹ́ ká lọ o. Queen Mrs Otúndẹ̀kọ̀, ọkọ tiẹ̀ ti loot gbogbo First Bank, gbogbo owó tó kó ní First Bank wọn kó lẹ̀, ṣùgbọ́n ní kó lọ sọ fún bàbá Tinubu pé a fẹ́ lọ o. Mrs ọba Òtúndẹ̀kọ̀, ìyàwó ọba Òtúndẹ̀kọ̀, ó lè lọ́kọ tiẹ̀ náà, ó lè ní wọ́n. Gbogbo owó tó yá lọ́wọ́ First Bank wọn ò san. Wọ́n rò pé àwọn ń ṣe nǹkan gún mọ́ owó tí ò ní last, tó bá last kò ní dùn wọ́n nínú. Ẹ fẹ́ sọ wá di Mickey Mouse, kólógbò yín kó máa mú wa jẹ lẹ́yọ kọ̀ọ̀kan, ológbò ìyá àgbà. Mrs Dele Fájẹ́mirókùn, Mrs Fájẹ́mirókùn, dìde kó bọ́kọ ẹ sọ̀rọ̀ o, kọ́kọ́ ẹ lọ bá bàbá Tinubu kan jẹ́ ká lọ o. Àwọn ọmọ Yorùbá fẹ́ lọ o, a fẹ́ lọ o, a fẹ́ lọ. Ní kí ọkọ ẹ dìde ńlẹ̀ kó lọ bá bàbá Tinubu pé àwọn ọmọ Yorùbá làwọn fẹ́ lọ, kán jẹ́ ká lọ o, ilé tó lọ. Mrs Túndé Ọlánrewájú, ìwọ náà dìde o, má joyè abiyagba, fikùn lukùn, fàyàlàyà, whisper sọ́kọ ẹ létí pé àwọn ọmọ Yorùbá yariwo pọ̀. Ẹ lè pè wá ní wísànsì o, ṣùgbọ́n mo ń tà ń ṣe o, a máa lọ tẹ bá fẹ́, tẹ bá kọ̀, tẹ bá wá láàní lọ. Nígbà tó bá tásìkò tá a máa lọ, a máa wọ́ yín turuturu sínú omi òkun pupa ni o, tí kò sẹ́ni tó máa ráyè gbé yín jáde. Bí Ọlọ́run ṣe ti Fẹ́rò, ọba Fẹ́rò, sínú òkun, omi òkun pupa, tí àgbúrò ẹ̀ di ọ̀la, tá àrókù ẹ̀ dọ̀la. Bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ o, Mrs Túndé Ọlánrewájú, ní kó lọ bá bàbá Tinubu, kó pa àwọn yòókù tí mo ti dárúkọ kán, ẹ lọ́ọ́ fàyàlú àyà pẹ̀lú bàbá Tinubu, kó jẹ́ káwọn ọmọ Yorùbá lọ o. Ó ti sú wa pẹ̀lú Fúlàní, àwọn ọmọ apanipànìyàn, àwọn ọmọ abámàlúùsùn. Wọ́n ti contaminate ilẹ̀ wa, wọ́n ti fẹ̀jẹ̀ ẹ̀jẹ̀, àìmọye ẹ̀jẹ̀ wọ́n ti tá sílẹ̀. A fẹ́ lọ ilé tó lọ, àbá Fúlàní tán. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wọn tán, dédé wa ló ṣe àbẹ̀yìn kẹ́dúró. It will be good riddance to a bad rubbish. Ẹ lọ, àní mísì yín, torí nígbà tájọ wà yìí gan, àmì sí yín. Ìbànújẹ́ lẹ wá kó ń bá wa lẹ sọrí kunkun bíi máṣíìnì yíbò tẹ́lẹ̀ nígbọ́ ẹ̀ nígbà. Olúwa máa kọ́ yín lọ́rùn ni o. Tẹ́ bá ní inú wàhálà yìí lè fẹ́ gbé wa sí, Olúwa kọ́ yín lọ́rùn, á rọ̀ yín lápá, á rọ̀ yín lẹ́sẹ̀, á tì yín mọ́lé, ẹ máa délé gbélé ṣòde. Wọ́n máa fi straw, wọ́n máa fi gbé rẹ̀ sí yín lẹ́nu ni. Tẹ́ bá láàní lọ, tẹ́ conspire, tẹ́ wà complicit, tẹ́ ń design orí burúkú fún àwọn ọmọ yín láì kí ń ṣe àwa, inú omi òkú pupa lọ́rọ̀ máa rubbish ìmí sínú yín. Mrs Abudu, Ebony Life Group, ẹ̀yin ní company, àwọn ọmọ wa ṣetán ní yunifásitì, wọn ò rí léèwé wọ̀, wọ́n ń lọ ṣe Dundun Nation. Mrs Abudu, gbóhùn sókè o, lọ bá bàbá Tinubu mílíọ̀nìyà níwọ náà, kó lọ sọ fún pé àwọn ọmọ Yorùbá fẹ́ lọ, tí wọn náà bá fẹ́ kàn dín nídìí yọ. Mo pè yín ẹ̀yin abiyamọ yìí, ṣùgbọ́n lójú mi abiyagba nìyẹn, abiyagba nìyẹn. Ẹ dìde ńlẹ̀ o, kẹ lọ bá bàbá Tinubu, òun ló lórí yín. Miss Adéjùmọ̀kẹ́ Bákàrè, Ṣìṣúrú restaurant London ni wọ́n wà, ìwọ náà máa gbọ́ mi o. Kọ lẹ́tà sí bàbá Tinubu.
Pé kó jẹ́ ká lọ paróko fún ìyà tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà tá a jẹ́ Yorùbá nílùú òyìnbó, pé a tún gbọ́rọ̀ sí wọ lẹ́nu. After all, millionaire ni ẹ́. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ̀yin obìnrin wọ̀nyí. Ẹ̀yin tí mi ò pẹ́ mọ́ra yín o, ẹ̀yin lẹ pẹ́ra yín lọ́lọ́wọ́ ọlọ́lá ọlọ́rọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fẹ́ kọ̀rọ̀ yín kó jóná bí gúgúrú mọ́ yín lórí, ẹ dìde kẹ́ máa pariwo pé kán pín Yorùbá, kán pín Nàìjíríà, kí Yorùbá máa lọ. Olúrẹ̀mí kú ṣe bí àlá, béèrè lọ́wọ́ ọkọ ẹ pé ta ló ń jẹ́ Ẹfúnróyè, Ẹfúnróyè Tinubu tán bí ní 1810, wọ́n ló ṣe gudugudu méje méje yàyà mẹ́fà. Ó kéré jù láti mọ ìyá Fẹlá, Mrs Olúfúnmiláyọ̀ Ransome Kuti. Kò sí kankan náà ẹ̀yin obìnrin wọ̀nyí tẹ́ kéré jù láti gbọ́ Mrs Olúfúnmiláyọ̀ Ransome Kuti, wọ́n ló ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ kéré jù láti gbọ́ ìròyìn Mọ́remí. Ẹ kéré jù o láti gbọ́ Ẹfúnṣetán Aníwúrà, Mọ́remí Àjàǹṣòrò, Olúfúnmiláyọ̀ Ransome Kuti, Ẹfúnróyè Tinubu, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kí lẹ̀yin fẹ́ ṣe, ẹ̀yin abiyagba yìí o? Kí lẹ fẹ́ ṣe? Àwọn ọkọ yín wọ́n ń pa wá bí ẹni tó ń pa èkúté. Ẹ dákẹ́, ń wò wá, torí pé wọn ò mú ọmọ yín. Fúlàní ò pọ̀ ọmọ yín, kò rape ọmọ yín, kò burn ilé yín. Fúlàní lè má ṣe. Ẹ gbàgbé pé Ọlọ́run ló ń pè ní ẹni tó ń dájọ́ àfẹ̀yìn pẹran. Tó bá dájọ́ láàrin àwa mẹ̀kúnnù àti ẹ̀yin, ẹ máa jẹgba ni o. Ó máa dá yín lẹ́bi ni, torí ọwọ́ yín ò bá èrò ọkàn yín sí wa kò clean. Ẹ dìde, ẹ̀yin abiyagbe tí mo pè yìí, Mrs Alákìjà, Fọlọ́runṣọ́ Alákìjà, abiyamọ ló péré, dìde, dìde, kó káwọn ẹmẹ̀wá yìí dání kẹ lọ sunkún bó bàbá Tinubu. You are 73 years old. Bàbá Tinubu ti lọ pé 89. Big brother ló máa jẹ́ fún ẹ. Ẹ lọ kúnlẹ̀ tí lọ́rùn o. Pọ̀tẹ́ ẹ̀ ní fẹ́ ṣe arrogance yín, pride yín, millionaires yín kò ní jẹ́ kẹ́ ní humility láti lọ bá bàbá Tinubu. Ṣùgbọ́n ẹ̀ ń pètò pèrò ìyà fáwọn ọmọ yín ni o. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ lẹ́nu mi o. Mi ò jù báyìí lọ. Mi ì ní 1,000 lápò bí ṣe jókòó yìí, ṣùgbọ́n mo ní ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ lọ́rùn. Ọlọ́run dẹ̀ fún mi ní ohùn. Òun dẹ̀ ló ní kí n jáde, kí n máa sọ̀rọ̀. Kì í ṣe pé mo dédé, kì í ṣe pé òun mi kí n máa pariwo. Ṣe bí ṣe ń pariwo kò ń ṣe bẹ́ẹ̀. I rather sit down kí n máa crank ọ̀rọ̀ tọ́lọ́run fún mi sọ kó máa dìwé. Tí n bá ta 10, tí n bá ta 20, bí n lè tà rárá, I am satisfied.